Tó sóúnjẹ fún ẹ̀yẹ̀, mo fẹ́ mọ̀ kí lorúkọ ẹ̀, kí lorúkọ ìyá ẹ̀, kí ni date of birth ẹ̀.
You don't cease to amaze me.
Aṣọ tẹ̀rí lọ́rùn mi, 23,000 ló parí ẹ̀.
Ẹ lè fi material yẹn wélé, turkey material lélẹ̀ sà.
Rárá, chicken material lélẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ṣe block ìyàwó mi, tẹjọ tẹjọ ń ṣe orí burúkú yẹn, ọlọ́mà block ayé ẹ̀.
Orí yín ti lọ́hùn jù. Tún stingy, kí ló dé?
Kí ló ṣe mọ́tò yẹn gangan?
Plug lásán ni.
Ẹni pé?
Plug lásán ni, plug.
Plug 25.
Ó ní 15 mọ́ra.
Plug 15 lẹ́ra lẹ́gbàá 300K. Lẹ́nu sọ̀njọ́ ó mọ calculation ni. That two hundred and something thousand tó ẹ fẹ́ ná yẹn, tó bá ṣe oúnjẹ sílé láàrin a month, ẹ̀ tí ní jóúnjẹ yẹn tán.
Bọ́lájí, má pa mí o, má pa mí o, má pa mí o.
Kí ni problem yìí? Kí ni problem yìí gan-an? Ẹ ṣé wọn máa tọ́yọ̀ ní sùúrù wáyé.
Kí ló ṣe é gan tó fi ní trust issue? It is wrong. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mo ní kó bá mi send owó sí ni?
Wọ́n ṣe báyìí náà, ẹ gbà mí.